What is due to what we call the Yoruba people of Nigeria. So, if God would allow us, if people would allow us, ẹ jẹ́ ká kóra wa jọ. We will go from one embassy to the other embassy, stressing the Yoruba nation cry. We will let the world know systematically, without riot, without violence, that the Yoruba nation is a civilized nation, has been civilized from time immemorial. And we cannot condone.
As you now say, we are in Republic of Benin, Benin consulate, to come and tell them to leave Igboho alone, that they shouldn't return Igboho back to Nigeria. That's why we are here now. And you see the people that come the way down here in the car, in their embassy, one of the embassy in London. That's the reason why we're here.
Ó ní Yorùbá, ẹni tí ń pa ọmọ kì í ṣègbè kíyèsí kì í sùn tó a pa wá mọ́ gbogbo ibi gbogbo ìlú á pa lọ àtàbọ̀ wa mọ́, ìlú á gbé wa dé ibi ìgbàlà, ẹ̀rù ò sì ní bà wá, àwọn á dẹ̀ ṣoríire àti ọmọ àti ọmọ ọmọ wa, torí àwa ò tàpá síjọba. We are no rioters. We are no revolutionaries. We are only asking for what is due to the Yoruba nation, our rights, our determination to be able to dig the gold, the oil, and everything that is ours, and harvest our cocoa and use it for our well-being, not to give it out to people who will never appreciate it or who will never appreciate us. If you want to share part of what we have, we shall be glad to share with you. But don't take what is ours and use it for yours, and we don't get nothing.
And don't threaten us.
So, on this issue, we are here. God has chosen you. Nígbà táwọn ọmọ Ísírẹ́lì lọ, púpọ̀ ló kọ́kọ́ lọ báyìí. Àwọn kan ló tún kù.
Ẹ kí n gbé jù yín sí.
Ọlọ́run ti pa àwọn kan wá báyìí. Wọ́n ní iṣẹ́ wo ló wà fún wa?
Oòduà nation.
The job ahead of us is very simple. We need to take our cries. We need to take our shouts, our call for international justice to every nation that is situated in the United Kingdom and let them know, embassy by embassy, we have sworn to let them know exactly what is happening. So if the United Nations come in tomorrow to want to sit over the nation called Nigeria, yes, they would have enough evidence. They will have enough proof in their hands to show that people are being captured, people are being kept without justice, people are in prison without justice, and the land is being ravaged by hoodlums, by bandits who claim that they are under the auspices of government.
Ṣé kò sí?
This cannot continue to happen. This should not happen. A lè má pọ̀ níbí báyìí o, wàá pọ̀ ju àwa táwa níbí báyìí lọ. Torí kankan nu wa ló lẹ́bí. Ẹbí ni Yorùbá fi ń ṣayé. Ẹbí wa ẹnì kọ̀ọ̀kan bí báyìí. Ó máa gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ó máa sọ di ńlá, ó máa sọ di odindi. Mi ò fẹ́ sọ̀rọ̀ kó má tún lọ pọ̀ jù torí àyè ọ̀rọ̀ pọ̀, àyè ò sí. Ẹ jẹ́ ká get ara wa together bá ṣe máa wo embassy kọ̀ọ̀kan. Ẹ̀yin ìyá mi, ẹ ṣe látàárọ̀ tẹ fi ilé àtọmọ́ lẹ̀ tẹ wá jókòó. Ẹ̀yin baálé ilé, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ojú ò ní tì yín o. Ẹ bí ọmọ ọmọ ọ̀ ní já nǹkan kan lẹ́yìn yín o. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ̀ ń wá lọ́lọ́run máa ṣe fún yín.
Àmín Jésù.
Ẹ jẹ́ a ní sùúrù fúnra wa torí ọ̀rọ̀ yìí gba sùúrù. Kí ló dé? Olúkálukú jáde láti oríṣiríṣi ilé ni. Ọ̀rọ̀ Yorùbá ló so wá pọ̀, so èdè àìyedè gbọ́dọ̀ wà, àìgbọ́ra ẹni gbọ́dọ̀ wà.
Wọ́n yìí tó ṣe padà bí ní pé ẹja nífẹ̀ẹ́ ara wa, pé ṣé Yorùbá ni ẹ́? Yorùbá lèmi náà, jẹ̀ǹdì ẹ̀ mú. Ah, Yorùbá ni ẹ́, má ṣe bẹ́ẹ̀, Yorùbá ò ṣe bẹ́ẹ̀ yẹn. Kọ́tà ń sọ nìyẹn. Àwọn ò lòdì síjọba. A sọ pé ìjọba ò dáa, a sọ pé ìjọba ò ṣe tó ni. Ìyẹn ò yàtọ̀. Yorùbá la sọ yẹn. Ẹni tó bá dẹ̀ gbọ́ Yorùbá ló gbọ́ nǹkan tí mo sọ yẹn. Ìjọba ò ṣe tó fún Yorùbá. Sọ́tẹ̀ fún wa náà díẹ̀. Kò ṣe tó, wọ́n ò ṣe tó. Èyí tí ò ṣe tó yẹn là á sọ pé kí wọ́n tó sọ pé ilẹ̀ yìí ní 53 ní Awólọ́wọ̀ ti tanná sí gbogbo ibi tó pè ilẹ̀ Yorùbá. Kí wọ́n tó sọ bẹ́ẹ̀, ní 1952 l'Awólọ́wọ̀ ti ta títì títí dé 59 ló ta gbogbo títì ìgbèríko tó wà nílẹ̀ Yorùbá. Kí ló wá dé tó jẹ́ pé títì àárí títì rìn, àrómi, àríná? Kì í ṣe pé kò ṣeé ṣe, ṣùgbọ́n wọ̀nbílíkì wọ̀bìà àjẹránu ó ti bá gbogbo wọn yọ. So mo bẹ̀ yín ní ẹ jẹ́ ká pera wa. Mo mọ̀ pé olúkálukú wá láti oríṣiríṣi kìíní. Fight yẹn sẹ́yìn, it's not only for Yoruba nation, it's freedom for Igboho and freedom for the people who are kept in incarceration. Mi ò mọ nǹkan tó sọ ní court lénìí ní Èbúté Mẹ́ta, bóyá wọ́n ti fi àwọn 46 or 49, the Yoruba 49, that's what we call them, the Yoruba 49, bóyá wọ́n ti fi wọ́n lẹ̀.
49.
Tó bá ti fi wọ́n lẹ̀, iṣẹ́ wa ni, torí díẹ̀ làwọn tó wà nílé lè ṣe ọ̀rọ̀ tó ti bẹ́ẹ̀ lọ.
But àwọn tó wà l'Àbújá, àwọn tó wà Àwọn òṣìṣẹ́ 49.
Ẹ ṣé bàbá.
Àwọn mẹ́sàn-án.
12, 12 ni wọ́n.
Ẹ ṣé bàbá wa. Bàbá wa ti sọ gbogbo ẹ̀, but wọn ò tí ì sọ tán. Ọlọ́run lè ń jẹ́ ká sọ̀rọ̀ tán. Àmọ́ àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n wá join wa, pé kì í ṣe pé wọ́n gbọ́ wọ́n rìn lọ. Ọ̀pọ̀lọpọ̀ inú ẹgbẹ́ wọn ló máa gbọ́ nǹkan tá à ń ṣe tó máa pè wá ní tọ́ọ̀gì. Bọ́ọ̀ pè wá ní tọ́ọ̀gì, wá pè wá lọ́mọ ẹlẹ́ran. Bọ́ọ̀dẹ̀ pè wá lọ́mọ ẹlẹ́ran, lọ́mọ aláta ni wá. But àwọn ò ṣe títí wá bẹ́ẹ̀. Wọ́n dúró, wọ́n gbọ́ pa fẹ́ ṣe nǹkan, wọ́n jáde, wọ́n dẹ̀ tún fún wa ní ìmọ̀ràn. Ìmọ̀ràn tó fún wa, Ọlọ́run jẹ́ kọ́gbọ́n tó lórí yín sà. Tí ò bá ṣe iṣu ẹni tó ń tọwọ́ ẹni bepo tí màá ṣe wọ́n pa. Nàìjíríà tí gbogbo wa nífẹ̀ẹ́ sí, ìlú tí gbogbo wa fẹ́ràn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá di ìlú tó ń pa wá lábúrò, tó ń pa wá lọ́mọ, tó ń gba oko wa, àwọn tó ń darí ìlú wa tí wọ́n rí anything bad about it, olómú gbogbo wa wà níbí ilé ni. Tẹ bá wo history Nàìjíríà nígbà táwa wà ní school, àti máa kúrò ẹja mi dáàdì, a ṣe history ní school, but nsìn wọ́n yọ kúrò nínú education wa. Nítorí kí ni wọ́n ṣe yọ kúrò? Nítorí pé wọn ò fẹ́ kí àwọn tó wà lẹ́yìn wa kọ́ mọ ìtàn bí Fúlàní ṣe wọnú Nàìjíríà. Títí títí ẹ̀ máa bọ̀ níbí, ẹ̀ máa bọ̀ wọ́n ẹ̀yìn báyìí báyìí. Wọn ò fẹ́ kí wọ́n mọ ìtàn bí Fúlàní ṣe wọ ìlú yẹn. A dẹ̀ ń sọ fún wọn pé àwa máa mú padà wá. We have to bring it back. They have to know it.
History is back. History is back now in the curriculum.
It has to be back.
It's back.
So tó bá ń ka history, kò dìgbà tó bá ń sọ fún wọn pé láyé ìgbà wo lọ́wọ́ títì tiwa òkè. Kò dìgbà tó bá ń sọ fún wọn pé kí wọ́n tó wá bá Yorùbá, Yorùbá is living fine. Sẹ́rí wọn, daddy wa sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní Yorùbá èèyàn gidi ni wá, aláàánú èèyàn, agbàlejò mọ́ra.
Yorùbá mà ṣe oore ṣe láyé.
Tí anybody bá rí sí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nìí, tẹ́nìkan ta sí daddy fúnra onítọ̀hún ló sọ fún mi pé, "Ah, ẹ jẹ́ kí n lọ bẹ̀ wọ́n because what I did is wrong." Yorùbá nìyẹn fún yín. Mo dẹ̀ capture ẹ̀ lórí fíìmù pé yes, this is how Yorùbá do. Àgbàyàn mọ́ra, àgbà Yíbò mọ́ra, àgbà Haúsá mọ́ra, àgbà gbogbo wọn mọ́ra. Ní ìsìn, àwọn tá a gbà mọ́ra yẹn ló wá di problem wa.
Aṣọ́re ṣe ni.
Àwọn náà ló ń ṣe pé
Tó bá ti ní nǹkan ṣẹlẹ̀ báyìí, ẹ bá pe meeting báyìí, Yorùbá máa mówó lẹ̀, àwọn máa múlẹ̀ ni.
Ara wa ń ta wọ́n.
A fẹ́ pe taxi bíi lásán, ẹ wo báwọn, ẹ wo bí gbogbo àṣẹ dáwó jọ.
Ara wa ń ta gbogbo wọn pé ìlú wa ló wọ́n ṣe jí pé wọ́n di gbogbo ẹ̀ mọ́ra wọn tó.
Àwa la tún yọrí jù láàrin wọn. Nígbà tó wọ́n á wò ó ṣùṣù pé kí ni kọ́ wọ́n ṣe, ẹ jẹ́ ká lọ fi màálù bá wọn jà. Àwọn kan gbọ́n á bẹ̀ sí fi màálù jẹ oko wa. Nígbà tí àwọn ní oko ní north tí wọ́n ń gbin nǹkan síbẹ̀, tí wọ́n ò jẹ́ kó màálù máa lọ jẹ nǹkan èso wọn. Àwa wá sórí oko yìí, ṣé rí tó tẹ̀ máa ń bí mi lójú mẹ́rin pé tẹ bá tún wá challenge wọn, wọn á bá yín jà.
Wọ́n tún pààyàn.
Tẹ bá tún wá bá tẹ bá tún bá yín jà tán, ẹ wá lọ police station. Wọ́n sọ bá ti lè drop case ẹ sí police station, case ẹ máa dé Àbújá. Tó bá lè ti dé Àbújá, case close. Ọ̀ bá pa 50 nù yín. Ní Ìgbọ̀ngbọ̀n, mo gbọ́ sórí pé wọ́n ti ń pa wọ́n bẹ̀ láti ọjọ́ tó ti pẹ́, pé kò ṣe bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Adẹ̀ ní Nigerian government tá à ń tẹ̀lé, tá à ń sọ one Nigeria.
Ibẹ̀ ni.
And we all want, gbogbo wa, kò sẹ́ni tó máa sọ pé òun ò like kí Nàìjíríà jẹ́ one Nigeria, but nígbà tí Fúlàní dé tán ní wọn ò fẹ́ one Nigeria, then let us go on our own. Ṣéjà wà ń bẹ́ẹ̀ ni? So tẹ́ ẹ bá lè treat wa, kẹ́ fún wa ní nǹkan tá a fẹ́, ẹ jẹ́ ká máa lọ. Eléyìí omi kọ́ pààyàn. Ìgbòho dé, kí ni Ìgbòho sọ? "Stop killing my people." Tó o bá gbọ́ Yorùbá, ká sọ fún wọn lóyìnbó: "Stop killing my people." Ẹ yé pààyàn wa mọ́.
Is that a crime?
Is it a crime?
No.
We are out today to stand for Igboho because he has not committed any offense.
Yes.
The offense you ask him that he committed, you Nigeria make him to commit that offense, and is that he's traveling with a fake passport. Let's say it and say it all. He has not committed any offense in Benin. So Benin governor should hold him down. Yeah, Benin government should hold him down. They should hold him because Nigeria wanted to kill him. That's why he did that.
He runs for his life.
He had to run for his life.
Meeting, they killed people, took their bodies away. In case you don't know, They shot people, they butchered people, and they took their remains away.
They went to his house.
Can they even produce those bodies?
Dragged them on the floor.
They can't. Why can't they? Because they are dismembered. They dismembered them. You can't see them. We demand the bodies of the people killed. We saw the blood.
They will produce.
It looked like a gunshot.
No, neither do they look like a goat blood.
Thank you. And they dragged them out. They butchered that guy. What's his name again? Adogon.
Adogon.
They butchered him because they shot him and the bullet went going through. They butchered the guy. They cut him into pieces. Where's the body of Adogon? We demand to see the
Can't we demand for his body? Can't we demand for it?
Now, let's see, Now we need to be very strategic.
They will, they will.
One at a time.
We need to be very strategic. What do we want to do? We want to hit as many as 53 embassies in London.
Are we represented in all the embassies?
No, we've seen the envoys. If we get there, we don't see the envoys. The same letter that was dropped at the United Nations Will drop.
Will drop.
If you have a copy, yeah.
Yeah,
We'll sort that out.
They want to know what's happening.
A few people will go. Thank you.
So it's that letter that is the strategic letter for us to take to these embassies. We'll do the map, we'll take our names down, even we can enlarge it to as many people as we want, and then we'll give you 2, 3 days notice that we are going to this embassy, it is in this place, please come along, and then we'll hit it, and then we'll go one by one. The reason why we're doing this is that ultimately, the United Nations,
Ṣé ń gbọ́ wọn?
Ultimately, the United Nations would have to sit on this matter. Now, if the United Nations is going to sit on the matter, if two-thirds of the members of the United Nations have not heard about it, it will just be for hearing's sake. But if the embassies of all those nations have received a copy of the petition, it is very, very official for them to let their homeland know that we received this from Nigeria. It is now our own duty. We are going to set up a secretariat Here in the UK, Free Yoruba Land. Free Yoruba Land Secretariat. We are going to set it. We are going to set it up in America also. The nations that we hit, Yorubas in those nations would now take a copy of the petition. Kò bá jẹ́ nìkan ló mú lọ sí embassy wọn ní ìlú yẹn, then tó mú lọ sí Nigerian embassy, sorry, tó mú lọ sí Nigerian embassy nílùú yẹn. It's like a web. Tó bá jẹ́ pé mo rí map báyìí bá fi hàn yín. Tí wọ́n bá ní this is United Nations, 36 or 56 countries are here in Britain. Tí àwa yìí a ní láti pọ̀ jù báyìí lọ, tá a bá hit 56 nations within the next 2-3 weeks, kí ló ṣe tí ní nǹkan tá à ń sọ? Kì í ṣe pé a kò fẹ́ lọ, a fẹ́ máa dúró ṣèranù ńbẹ̀. À ń lọ, we are programmed. How many minutes ló máa take pa láti ibà sí ibà yẹn? Àwọn ìyá wa wá bá wa plan movement wa, a lè hit two three embassies in a day. Within a week, nǹkan tá à ń sọ yìí kọ́ la máa máa sọ.
Bẹ́ẹ̀ni.
Because embassy yẹn máa pe embassy wọn Nàìjíríà, what is happening? Tí embassy wọn Nàìjíríà tí ò bá sọ
Irọ́ burúkú náà lọ́dẹ̀ máa máa pa, irọ́, irọ́ àwọn baba láyé, irọ́ burúkú.
They will put Nigeria on that pressure. Ẹ lè get nǹkan ẹ jọ off camera now.
Yeah.
Papa camera.
But when you are discussing strategy, pressure coming from outside. Tí pressure bá dẹ̀ wá from outside, internally náà, àwọn embassies yẹn gbọ́dọ̀ máa fún wọn pressure pé, look, this thing is getting out of hands. This is the strategy we want to use. We want to ensure that all the nations, 53 nations minimum.
Yes. We have to do this. We have to come to Benin, Republic of Benin consulate, you see, in Cricklewood. That's where we are now. We have to come and tell them that they should hold on to Igboho. They should not release it to Nigeria. That's the reason why we are here now. And we are doing a meeting. After we see them, we have to do a meeting to let them know. And to telling them the rest of the world knows we are here. This is our own business. This is what we have to do. Nǹkan táwa máa ṣe nílé. This is what we gotta do. Can I have my cup there, please? So what we have to do, thank you. Yeah? No. What do you want to do? Oh, that's bad one. When we are going home anyway. Ọmọ mi fẹ́ yàgbẹ́. So why do you throw this here? Who threw it? Oh, sorry. So, as I'm saying, we are here. You come to the consulate and talk about to tell them enough is enough. They should not release Igboho to them, to Nigerian government, because we know if they release Igboho to the Nigerian government, we know what they will do to him. So that's what we are trying to do. Anywhere Igboho is, if it's still in their hand, kó bá a dìmú. And then we're using this opportunity to tell everybody to reshare this, to show a proof that after we did the rally in Parliament, we came to the Benin Republic. Let me show you properly anyway. Consulate. See that? You see that? You see? That's where we are now. To tell them that they should hold on to Igboho. The reason what anything Igboho did, he has been moved away from there, and they are discussing. No, they can't move him away. He should still have to be in Benin, because if they move him away, it's Nigerian government is a killer. Yeah, we know, we all know that Nigerian government is a killer. Well done, Baba Gbedu. Oh, thank you very much, my brother. I appreciate you. I appreciate everybody that appreciate me. Don't forget to support Gbedu Magazine. It's very important. When you say well done, support us too. You see, we have to drive down more than 4 hours to come and do this today. And we are planning to go to all the embassy.
That's what we are planning to do. You see, this is why the reason we're here. You see, I'm Igboho Oòṣà. You see, I am Igboho. We have all of them here, and we still have I stand for Igboho.
We stand, we stand, we support him.
Yeah, good boy. Yeah, I am Igboho. Ash, thank you. So every one of you can hashtag I am Igboho. And you see the people having the meeting here. They are planning what to do, rest in the world. This is people, you see their head. I support Igboho. You see? I support Igboho. After the first rally we did, these people have to jump in the cab and come here. You see people sleeping on the floor because they are so tired. It's our grandma that they believe in what is going. You see them. She's all right. Nothing happened to her. She's just having a nap. That's what they do. The moms come out. I'm going to use up this opportunity to say thank you to all our grandmas. Our grandmas have done a good job. Wọ́n jáde taratara, wọ́n jáde togun-togun lẹ́yìn ni. Gbogbo wọn àgbàlagbà yẹn wọ́n jáde, wọ́n nọ́ra, wọ́n náwó. They have to take a cab down here pé ká wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ níbí. That's what they did. You see all of them. We have to come back to the Benin Embassy in Cricklewood. That's why we're here. But end of the day, surprise to us. So we have to stand with each other and let them know that they should not release Igboho to Nigerian government. Yes. Thank you, Sunday. Free Sunday Igboho. Òòṣà is not an animal. Yeah, and yeah, Sunday Igboho is not an animal. We know that. You guys are doing a great job. Thank you, my brother. You two are doing a great job by sharing. You two are doing a great job by sharing. Yeah, you're doing a great job by sharing. I am Igboho Òòṣà. Yes, I'm too am Igboho Òòṣà. Thank you very much. Yeah, thank you, Omo. Yo, the thing is running fast. Thank you very much. It's running. The thing is bubbling. Our efforts will not. Kini kan sáré lọ. Thank you. Good. You could see them. You could hear about them. What can we do? We have done our own. A ti ṣe part tiwa. We've done our part. I am Igboho Òòṣà. You understand me? The people are planning. But if you are watching, don't forget our next mega rally. The big one is October 1st. Please, October 1st, we shall be in London back again for the rally again. Igboho Òòṣà is not an animal. Yeah, anybody that put handcuff in Igboho Òòṣà is doing the wrong thing. God bless you. Yeah, thank you very much. I stand with Igboho. Thank you everybody for standing with Igboho. We love you all for standing with Igboho. God will give you all. God will be with you, all my people. Yeah, God will be with you too. Nigerian government, leave Sunday Igboho alone. He's not an animal. Yeah, thank you very much. I stand with Sunday Igboho. He's not a animal. Free out, free out, freedom. Yeah, thank you very much, my brother. We really appreciate you, my Sunday. We really appreciate you. Yoruba Nation, we really appreciate everybody that's sending the text up. Ọlánrewájú Taiwo, thank you very much. I stand Igboho Òòṣà. Yeah, hashtag. Please, let's hashtag, sir, I stand Igboho Òòṣà. Let it be going up. Let's keep on using hashtag Igboho Òòṣà. Hashtag I stand with Sunday Igboho. Yes, let's start using hashtag I stand with Sunday Igboho. Yeah, hashtag, let's start using it. Let's start using it. Let it get somewhere. Let you start using the hashtag. Once you are using the hashtag, if we get to them, they will see something. Thank you for screaming by Sunday Igboho. You see, Sunday Igboho is getting down. Hashtag Sunday. Yeah, let's keep writing it. Let's keep writing it. If you are watching me now, let's keep watching, writing it. Let's go. I stand with Sunday Igboho. Let's hashtag it. Let's hashtag him. Let's hashtag him. I am Sunday Igboho. Let's hashtag him. Let his name going up. Let him going on. Let the name go keep on going. Let the name keep on going on. Let the name keep on going on. Let them keep on saying the thank you. Thank you all. Yeah, thank you too. Oh, those of you that are home, those of you that are in UK, that you are working at home, that you went to work, that you went to work. Remember us that we leave our work and come down here. Remember us because we too need money as you need money. So don't forget us. So you can stand with us too. Don't forget Gbedu Magazine.
Don't forget Gbedu Magazine too. You can put your advert in there. It's very important, very, very important. Once you put your advert inside Gbedu Magazine, we can go anywhere and cover anything for you. It's very, very important. We have not been eating anything. We've not been eating anything and Yes, sir.
Wọ́n fẹ́ ya fọ́tò lẹ́.
Okay.
Can lo as a reference.
Okay, no worries. So we're using it. Everybody's coming in front of the consulate, Benin Republic Consulate. You see, that's the board there.
So can we just line up for pictures, please? So that we'll have
Àrí gbogbo ẹ̀kọ́ débi o. A try láti gbà lọ́wọ́ àwọn kan. Àwọn kan ò tiẹ̀ sí bẹ̀ rárá mọ́.
Come together.
Okay.
Hello.
You see.
Hello.
Iremide, Iremide. Tell Aramide to get the camera. Please come and get the camera for me, please. Put this on. Yeah, Mumba. Yeah, Mumba. Yeah, come here. Please. Okay, my bye. Elewa, okay. Okay, you take maybe Loda. You see, we take the picture with everybody there. Ó wà okay, ibi tó rùn wà ní. Ó wà okay. Ó wà down deep, down the sun. Ẹ bọ́ ẹ wọlé báyìí sí ẹ lọ sínú.
Wọlé báyìí. Ẹ jẹ́ kó.
Ah,
Òòrùn lẹ kọjú sí.
ah, ọ̀gá.
You are facing the reflect.
Òkè lòun wà.
Okay.
Ẹ ẹ òtẹ̀ need.
Ṣé wàá fi ta?
Ẹ jọ son, ẹ wá báyìí. Mọ́tò to this side. Ẹ sún sẹ́yìn díẹ̀, ẹ sún sẹ́yìn díẹ̀.
Come and see, come and see you. When you're taking the picture, you take it from the head of the. I will position it here. Ẹ wọlé dáadáa, ẹ wọlé dáadáa. Ìrímìdé, come.
Ẹ jọ̀ọ́, ẹ gbé poster yẹn sókè.
Ẹ jẹ́ ká tó, ẹ jẹ́ ká gbà. Ìrímìdé, please come.
Just like that.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. A ò kánjú. Let's make it professional, please, so that you can be able to use it. Ẹ wá báyìí, ẹ má bínú o. Àwọn tó bá gbé banner dání nìkan wà lẹ́yìn.
Ṣé pé mi ò fẹ́ yà ọ́? But èèyàn léegun.
Ẹ wọ ẹ̀kọ́ wà banner nìkan gbé banner lẹ́yìn. Àwọn tó ní banner nìkan wà lẹ́yìn so that ẹnìkan bọ̀ ju wọn wájú.
Ẹ jọ̀ọ́ sá, ìjọba mi.
You have this in the back, please. Thank you. Okay.
Ok, ẹ mú eléyìí dání báyìí.
Ẹ wò wájú ọ́fíìsì ọlọ́fíìsì la wà, ẹ jọ. Ẹ jẹ́ kó ẹ kó lójú ọ̀nà, ẹ kó lójú ọ̀nà.
Ẹhẹ́n, ó dá bẹ́ẹ̀ ṣe súnmọ́ yẹn.
You do. Don't drop it, I'll take it.
Eléyìí, this one is the one that should go viral.
Okay.
This is the one that should go viral.
No problem, sir. Hey, uncle, okay.
Ọkọ̀ olówó leléyìí tó kọlù wá tó sanwó.
Ẹ má pa, ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀. Ó yẹ ẹ súnmọ́ra yín, ẹ súnmọ́ra yín. Ẹ go in, ẹ go in, go in, go in. And you too, please come in.
Come in, ma'am. Ẹhẹ́n, ẹ sún, ẹhẹ́n.
Uncle, you need to leave that place.
Or go to their back.
Okay, Remide. Ẹ bá ń gbọ́, ẹ bá ń gbọ́, ẹ sẹ́yìn sir. Chairman, go to the back, please.
Yeah, and And then Raise the banner.
Okay, no, you two go to the back there. Raise the banner up. Okay, ní sùúrù, ẹ ní sùúrù. Mọ́mì, ẹ gbé banner yẹn fún wọn lẹ́yìn.
Àbí kẹ́ gbé sókè.
Ní ọmọ ẹ̀jẹ̀ kan gbé sókè máa cover ojú èèyàn.
Okay. Please, ẹ jẹ́ ká rójú yín.
Ẹ okay, ó wà okay báyìí, but ẹ ní sùúrù. I got everyone. Mọ́mì, ẹ wo bí o, tẹ́ ẹ bá ti wo bí èmi kọ́ o. Okay, look at it and do it for me again. And this, do this for me. Eh? And these are the people that come to Benin Republic. You see that? Are the people. And then, Sherry me. Alamide, look at the poster at the top. Not too high.
Make sure you capture everybody with With the signboard.
Everybody, yeah? Anyway, to capture, you know.
So hold on, let me just ẹ jọ̀ọ́, ẹ má ti lọ. Nígbà tí máa wà ńbẹ̀. Màá wà lẹ́yìn. Kọ́ máa sọ pé.
Yeah, you take this. Ẹ̀yin náà wọlé wọn lè take ẹ̀ èmi fún ọmọ yẹn.
Okay.
Ẹ padà wọlé bá tẹ bá ti ju ẹ máa get out of the camera.
Bóyá ìjọba kó straight. Ṣé ti yẹ yín?
Okay. Ẹ jẹ́ kó ṣe yẹn lè tán. Okay.
Tá a bá fẹ́ ṣe dáadáa.
You see us?
Ẹ jẹ́ ká wọ
Ṣùgbọ́n lẹ́ bá wọ.
Dé Central. Àwa fún
Àwọn kan lọlé láti bí, àwọn kan lé wọn jìnnà síbí.
Àwọn èèyàn wọn dá.
So this is the people that make their way to the embassy in Nigeria, in London, to tell them not to release Sunday Igboho. To tell them not to release Sunday Igboho. Ṣé ó tutù? Ẹ fún mi ní padà. Eh? Ask you got the phone. Eh? Ẹ wọ́n ibo lọ́nà. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Mo gbé kí wọ́n ti ń sè wá ní.
Ẹ ní sùúrù, ẹ bá wọn padà, ẹ bá wọn padà. Ṣé òró mi ni?
Bàbá gbẹ̀rẹ̀ má mú mi.
Láti lánàá ẹ.
Ìgbà táwa school làwọn ṣe kiri ẹ̀. Ó yà lánìí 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 ẹ̀ wọ́n orúkọ bẹ́ẹ̀.
Ask for the phone, hold on.
Wà ní lẹ́sìn. Bàbá sọ pé ó yá yá lánìí lánìí.
Omi dà ó ti sọ. Pẹ̀lú bá a ṣe wá bìbà ilé yẹn sìn.
Ẹ jọ ma. Ẹ jọ kí n tó mú fóònù yín lọ ilé, ta ló ní fóònù? Ṣé títí yín ni?
Ẹ wo fọ́tò yẹn dà. Ṣé mo lè fi nọ́mbà mọ́mì rà?
No, it's not mine.
Eh?
Tèmi ni, tèmi ni.
So that's how we do it. We are planning of going back home now. Ẹ mọ́mì kan bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Lórí group, a máa mọ nǹkan tó bá ń lọ.
Okay.
Ṣé ẹ mẹ́jọ ra jókòó síbi síìtì yín díẹ̀?
Ẹ lọ jókòó síbẹ̀, mọ́mì. Ah.
Àwọn ìyá wa, ẹ ṣe gbà ẹ̀yìn ìdá dáadáa.
Ṣeré wọn yàrá àánú wọ́n fi lé wọn lẹ̀, àwọn à ń jókòó tí ẹ̀yin tẹ́lẹ́sẹ̀ tẹ́ ní gbogbo ẹ̀ ẹ ò jáde ńlé. Wọ́n tún bá lẹ́yìn ìgbà tá a parí rally wasted, wọ́n tún bá wa wá síbí. Yóò dáa fún yín ìyá. Àwa ti foríjì wọ́n ní generation yín ló da Nàìjíríà rú, but a ti foríjì generation yín yẹn.
Ó wà ń bẹ̀ náà, ó wà ń bẹ̀ náà, wa generation wa mọ̀ ọ́ ṣe.
Mọ́mì, ńgbà kan tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ńgbà mọ́mì, ńgbà tí mo
Àmọ́ àkànṣe lọ.
When I Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ program mi tí mo bẹ̀rẹ̀ sí í ṣe Yorùbá agitation, lady kọ́kọ́ pè mí ní, ṣé bẹ́ẹ̀ ilẹ̀ dàrú generation yìí kọ́ ni?
Ó wà ń bẹ̀ kiri.
Ah, ọ̀rọ̀ ìjà mo lè ń ṣe interview fẹ́ nìkan ni ìyẹn ní gbẹ̀dú ó ti kẹ́ran mérò.
Àwọn àgbà tí wàá wò dàrú, ìlú tutù, ìlú dá nígbà táwa ṣe ti wà.
Ẹ lè dàrú, mọ́mì. Ẹ̀yin lẹ sọ fún wa pé.
Nígbà táwa gbó tó máa gbòmìnira, bàbá wo náà pariwo bọ̀ síìkì àsìkò iṣẹ́ mi ò kéré jù, mo ṣe ti mo ń ṣiṣẹ́ gbà yẹn, àmọ́ àwọn àbí working síìkì ló lọ parapọ̀ mọ́ àwọn Haúsá, òun ló dà wá síìkì àwọn tó ẹ̀kọ́ tẹ̀lé kò sí bàbá Haúsá ni bàbá Awólọ́wọ̀ sọ ni Kò ní rí báyìí fún wa, ṣùgbọ́n
Oore ni Yorùbá ṣe tó kó wa sí ìkọ́ta kó sí.
Zik ló ń lọ betrayed. Òun àti bàbá pé mọ́ra, Zik mọ́ra, wọ́n jọ form, wọ́n fi hàn ṣe everything. Ìgbà tó ṣe tó agree, ó padà lọ bá Sardauna Sokoto. Ìyẹn Zik. Zik ẹni tẹ́ bá lọ wo sí ìkẹta, àwọn British tún sọ, wọ́n gbé jáde lẹ́nu ọjọ́ 3. Zik ló bẹ̀rẹ̀ gbogbo ẹ̀. Zik ló yẹ ká papọ̀ mọ́ àwọn Haúsá. Òun ló jẹ́ kí ó májì wa pọ̀ tó pé ó ṣe bite bite fún bàbá Awólọ́wọ̀.
Iye náà la dẹ̀ ń jẹ́ ẹ̀sìn.
Àwa Yorùbá kọ́.
Yorùbá máa ṣe báyìí.
Yíbò wọ́n ti wá di aburú láti jọ́kíjọ́, wọn ò lè fẹ́ràn
Ẹ sọ.
Àwa nífẹ̀ẹ́ yìí Yíbò, àwọn Yíbò nífẹ̀ẹ́ wa. Mo lè sọ bí Yíbò wà lọ́rùn wa máa sọ Yíbò wọn ò nífẹ̀ẹ́ àwa Yorùbá.
Ẹ bọ̀, kò sí nǹkan tá a fẹ́ ṣe, èyí ló má ní ìjà ara wọn ni. Àwọn wọ́n ti fẹ́ wa, wọ́n ti fẹ́.
Anyway, ṣe ti gbọ́ story wa. That's part of our story. So I'm going to end the broadcast for today. Please join me on my platform, Gbedu Waka About, anytime. Don't forget to support Gbedu Magazine. Love you all. At least we got about 20,000 watching us for the day. And then we still going to go up, go up. And then we still stand with Sunday Igboho. God bless you all. And on behalf of me and my crew, say thank you very much. God bless you all. I love you all. Thank you. I appreciate you all. Bye.